So good morning, everybody. So I want to appreciate all Tope Oshoba friends. I want to appreciate everybody for coming out, for speaking out, for standing by her also. So mo fẹ́ kí everybody kẹ́ ṣé gan. So I won't be able to continue on this matter again due to one or two reasons, one or two polo polo is that the family are not giving me the energy I want. They are not giving me the full backup. So when I first see your mama before anything, so I have to step down. Ṣé mọ̀ pé ẹbí mi kọ́ ló kú. Tope is just like a friend. She's just like a sister to me. So
Ẹ̀yin èèyàn wa, arákùnrin tí a mọ̀ sí Akeem, ọkọ àwọn single mother, ó ti jáde o. Ó jáde wá sọ̀rọ̀ wípé òun ò ṣe kí náà pé ìmọ̀ òun ò ní ṣe follow up nípa case Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà mọ́, látara wípé àwọn family rẹ̀ ò encourage òun, ó ní wọn ò lè fún òun ní backup tí òun fẹ́. Ẹ̀yin tèmi, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Akeem, ọkọ àwọn single mother.
I just have to step down. So fún ẹ̀yin tí ẹ̀ ń béèrè lọ́wọ́ mi ni pé kí ló lọ ṣe ní Ìkòròdú, kí ló lọ ṣe ní kinní kan, kí ló lọ ṣe gbá kan. Alright, I would have to play the voice record. Àwọn tó rí last ní Ìkòròdú tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ibi tí mọ́tò ti takú, tó ti last man tó fi dọ̀wọ́ police station. So máa clear ẹ̀ ń sìn, máa clear gbogbo yín. Ẹ jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ ikú Ọ̀ṣọ́bà, ìyàlẹ́nu ló jẹ́ fún wa, nítorí ní ìjọ́ tí incident yìí ṣẹlẹ̀ ní ojú wa ní Ìtẹ́lẹ́wà axis, àwọn officers last, àwọn officers tó ń ṣiṣẹ́, tó ń control traffic ní Ìtẹ́lẹ́wà, àwọn ni wọ́n dá mọ́tò kan dúró. Wọ́n fẹ́ pàṣẹ àwọn mọ́tò tí apáàkì ibi tó ń bọ̀ láti ọ̀nà Ìrẹ̀ṣẹ̀. Ní bó ṣe dá mọ́tò yẹn dúró, kórópè kan wà lẹ́yìn mọ́tò káà tí wọ́n dá dúró yẹn, white and blue ní kórópè yẹn. Dírẹ́fà kórópè yẹn ló wá pe àwọn officers yẹn, ó ń béèrè ọ̀nà lọ́wọ́ wọn, ní ibo ni Omi Tóró. Bí wọ́n ṣe ń fẹ́ júwe Omi Tóró fún ni, ṣàdédé ni wọ́n rí pé èèyàn kan ṣí ilẹ̀kùn kórópè yẹn lójijì. Ẹni yẹn wọ sùtánà white, ó dàbí pé sẹ̀lẹ̀ ni, tó sábọ́lẹ̀ nínú kórópè yẹn. Bó ṣe sábọ́lẹ̀, ó sáré wá síbi ọ̀dọ̀ àwọn ọlọ́kadà tó wà ní Ìtẹ́lẹ́wà. Ó wá ń pariwo pé kó gbà òun, kó gbà òun, pé wọ́n fẹ́ lọ pa òun ni o. Bí wọ́n ṣe gbọ́ yẹn ni àwọn officers yẹn fi wò ó pé kó má jẹ́ pé bóyá àwọn kidnapper ni àwọn tí ó wà ní kórópè yẹn, nítorí lẹ́yìn dírẹ́fà ó tún kọ ọmọbìnrin kan, ìyẹn náà wọ sùtánà, ṣùgbọ́n sùtánà yẹn bíi ti àwọn kérúbù ni. Ni àwọn officers yẹn fi wá park kórópè yẹn pé kó park, pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀. Ọmọ lady tí ó wọ sùtánà bíi kérúbù yẹn wá sọ yín pé ẹ̀gbọ́n òun ni ọmọ lady. Nígbà tí wọ́n máa wo, ta máa wo ojú arábìnrin yẹn, la wá rí pé actress ni, pé Ọ̀ṣọ́bà lélẹ́yìí, pé àlọ́bà ní àyín pé actress lòun, pé Ọ̀ṣọ́bà wọn fẹ́ lọ pa òun ni. Kí ló dé tó ṣe fẹ́ lọ pa ẹ́? Ọba ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ọmọ lady tí bí wọ́n sọ pé kọ́ má dá lóhùn, pé ó fẹ́ dà pé ó ti ní skánskán. Àwọn ń béèrè lọ́wọ́ wọn ní ẹni tí ó bá ní skánskán ń sọ̀rọ̀ báyìí. Ó wá ní òun mọ̀ọ́mọ̀ ń ṣe bí ẹni tóun ní skánskán ni, nítorí pé ńgbà tó ti gbé òun láti àjà táwọn ti ń bọ̀, ń pé gbogbo conversation tí wọ́n ń sọ láàrin òun àti dírẹ́fà àti ọkọ òun, bọ́kọ òun ṣe ń pè, gbogbo ẹ̀ lòun ń gbọ́. Ń pé bí wọ́n ṣe gba 50 million lọ́wọ́ òun, bí wọ́n ṣe kó gbogbo dúkìá òun, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n jọ ń ṣàlàyé fúnra wọn ní orí fóònù, gbogbo ẹ̀ lòun ń gbọ́. Ó ní ṣùgbọ́n gbogbo láti ibi tó ti ń gbóhùn bọ̀, àwọn kan sáré ni, kò síbi bóun ṣe lè pariwo tóun lè ń pé ọpẹ́ ni fóun bóun ṣe rí pé wọ́n dá mọ́tò dúró bíbí lòun fi ní opportunity àti sá bọ́lẹ̀. Àwa ní kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní àyín pé wọ́n ti gba owó lọ́wọ́ òun, wọ́n ti gba mọ́tò òun, wọ́n ti gba gbogbo nǹkan tó fóun, wọ́n ti ṣe. A ní kó farabalẹ̀, kóun náà má sọ̀rọ̀ bí ẹni tó ní pé bóyá a máa fura sí bóyá ó ní ó wá farabalẹ̀. Wá ní kẹ́lẹ̀ mọ̀ nǹkan tóun sọ yín pé òótọ́ ni, yín pé kọ́kọ́rọ́ mọ́tò òun wà nínú kórópè yẹn, òun mọbi tó wà. Abá ní ó mọbi tó wà, ó yá lọ mú wá, kéèyàn kọ̀ọ̀kan má tẹ̀lé. Ó dẹ̀ lọ sínú mọ́tò, ó dẹ̀ ṣí rẹ̀, ó dẹ̀ mú kọ́kọ́ ní kọ́kọ́rọ́ mọ́tò òun lélẹ́yìí.
Ibẹ̀ láti wá rí i pé ọ̀rọ̀ yìí gba ìfurasí pé this is a kidnapping case. Lè ẹnu àwọn ọlọ́kadà tó wà ní Ìtẹ́lẹ́wà yẹn ló bá lọ tètè gbé ọ̀kadà, ó fi lọ pe àwọn ọlọ́pàá ní police barracks. Ìgbà tó pe àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá dé, á dẹ̀ hand over case yẹn lé wọn lọ́wọ́, matter yẹn lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ gbé àwọn gbogbo wọn pátápátá, wọ́n gbé wọn lọ sí police station. Ìgbà tó tó bí ọwọ́ aago 3 sí 4, àá náà lọ sí station ká lọ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí IPO máa attend sí wa, ó sọ pé case yìí ń pé ọkọ ẹ̀ ló dupe ẹ̀. Ó ní lórí pé kì í ṣe ọ̀rọ̀ cancer rárá, pé wọ́n ti treat cancer rẹ̀ tí ya, kò sí nǹkan kan tó ń ṣe mọ́, ṣùgbọ́n lóyún pé bóyá abẹ́ bímọ, pé ó sọ pé òun 40 lòun, òun ṣẹ̀fẹ̀ pé 41. Mo dẹ̀ wọ́n pé lóòtítọ́ ó normal pé ẹni tó ti ń dàgbà, ọ̀rọ̀ ọmọ máa jẹ́ lógún. Wọ́n ní ibi ọ̀rọ̀ ọmọ pé a fẹ́ bímọ àbímọ òun ni wọ́n fi gbà ń pé àwọn tó gbà pọ̀ aparapọ̀ ni ń pé, ṣùgbọ́n torí pé case yẹn ti kò ń ṣe jurisdiction wọn ni case yẹn ló ti bẹ̀rẹ̀, ń pé Ẹlẹ́mọ̀rọ̀ ni case yẹn ti bẹ̀rẹ̀, ń pé àwọn ò ní lè fi taratara handle case yẹn. Ibi tó ti ń sọ, àwọn family Ọ̀ṣọ́bà náà dé láti Ṣàgámù, wọ́n wá, àwọn ẹ̀ wọ́n á ṣàpèlè pé kọ́ hand over nípa àwọn máa lọ, àwọn máa mú lọ sílé, àwọn á lọ mọ what next táwọn máa ṣe ní orí ọ̀rọ̀ yẹn. Nígbà táwọn family ẹ̀ ti dé, tọ́dẹ̀bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣé ó agree pẹ̀lú àwọn family ẹ̀, ó dẹ̀ pé wọ́n agree pé the matter is settled, pé òun máa tẹ̀lé àwọn family òun, pé àwọn máa pé inú òun tiẹ̀ dùn táwọn family òun ti dé, pé káwọn lọ yọjú ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni wọ́n fi release wọn, release ẹ̀ fáwọn family ẹ̀. Wọ́n dẹ̀ release driver yẹn àti ọmọlédì yẹn pé kó máa gbé wọn lọ. Wọ́n dẹ̀ gbé wọn sínú kórópè yẹn, kórópè yẹn náà lọ́ọ́ fi gbé wọn àti family lọ́ọ́ fi lọ. Àfìgbà tó dẹ̀ di ní ọwọ́ bí ọwọ́ 8 ní alẹ́ tá a gbọ́ rumour pé ẹni tí ó kúrò station lójú wa nǹkó ti kú. Ajẹbi àṣerímọ nìyẹn, pé táwọn èèyàn bá sọ pé cancer ló pa, àwọn èèyàn ò mọ nǹkan kan o. Irú nǹkan téèyàn ò bá mọ̀ kán máa sọ, kò ń ṣe cancer ló pa o. Nígbà tí ariwo yẹn ń pọ̀ lórí ẹ̀, ó ní lọ ní àsìkò yẹn, ó rí period ẹ̀. Bó dẹ̀ ṣe wá rí period ẹ̀, ó wá pe ìkan náà àwọn officer obìnrin tó wà ń bẹ̀ ń pẹ́ jọ ń pé ẹjọ́ ń tutọ́ lọ́hùn pé àti bí 3 days lòun ti wẹ̀ gbẹ̀yìn, nípò òun gan ní mouth odor, pé kọ́ máa sọ gbọ́ òun ní nǹkan tó ń fẹ́ ṣàlàyé pé òun fẹ́ change, nítorí pé aṣọ òun wà nínú mọ́tò tó fi gbé òun yẹn, pé òun ti rí period, òun fẹ́ change. Bí ó ṣẹ̀ dìde lóòótọ́, ọmọbìnrin yẹn náà rí pé lóòótọ́ ó rí period. Wọ́n dẹ̀ ọmọbìnrin yẹn dẹ̀ pack ẹ̀ lọ sínú mọ́tò tó fi change aṣọ. Ó bọ́ aṣọ sùtánà yẹn, white yẹn, ó bọ́, ó wá wọ aṣọ bíi wine purple colour gown. Ó wọ purple colour nítorí purple colour yẹn ló wọ̀ dé station, kò ń ṣe white yẹn ló wọ̀, nítorí pé white yẹn ó ti stain. Aṣọ sùtánà tó wọ̀ yẹn ó ti stain. Purple colour yẹn ló wọ̀ dé station, nítorí ní station ó ṣeé ṣe pé ẹ lọ bèrè ń bẹ̀ kọ́ wá sọ pé kò wọ sùtánà dé station. Ìtẹ́lẹ́wà ló ti change nínú mọ́tò kórópè yẹn tó fi change, tó fi clean ra ẹ̀. Kódà gan ní station gan sef, ó ní ebi ń pa òun, wọ́n ra oúnjẹ fún un, ó jẹun, ara ẹ̀ balẹ̀. Gbogbo èèyàn ló rí ẹni tó fi béèrè pé kí ló ṣẹlẹ̀ ló fi ráyè ṣàlàyé. Á jẹ́ àfikún tí mo ní ní orí ọ̀rọ̀ yẹn nìyẹn.
So thank you. So after tí wọ́n gbé lọ station tán náà discharge, ibẹ̀ ni wọ́n ti gbọ́ kí Tọ́pẹ́ kú. So ibi tó gbé lọ, gbogbo ibi tó gbé lọ, everything tó gbé lọ, bí gbogbo ẹ̀ ṣe yíwọ́, wọ́n fi lọ sí hospital pátá tó fi kú, èmi ti gbọ́ gbogbo information, but due to some reason I won't be able to speak anything because of káwọn family ìbánisẹ́ àwọn wọn mi iṣẹ́, àwọn òṣà àwọn iṣẹ́, àwọn òṣè kíní kan. Ẹjọ́ èmi náà, èmi nìkan ni ìyá mi bí. So ẹjọ́, thank you. Kọ́ tí mo fẹ́ sọ náà nìyẹn. Èmi ti yọ pa, mo ti yọ ẹsẹ̀. Daskia, may her soul rest in perfect peace. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, heaven sees you. You are not here. So I've done my part as a brother, as a friend to you. So may your soul rest in perfect peace. Thank you, Nigerians. Thank you, everybody. Ẹ ṣé.